Carry me dey go, Jehovah, carry me dey go, my husband house, carry me dey. Jehovah, carry me dey go, dey dey go. Ìyá ọkọ mi wà nílé, ìyá ọkọ mi, ìyá ọkọ mi wà nílé. Ẹ wo, ẹ má dá dènà pẹ̀lú. Ẹ kú ojúmọ́, ẹ kú àtàwọn, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀gìlìtì dédé ẹ̀rọ lólùfọ́ mi líle lóko lẹ́yìn òdì ẹ̀rọ ọmọ Ìjẹ̀bú ilé gàlótà tuálẹ̀ o bàbá o, tuálẹ̀ o màmá o. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ comment sí under section mi, tẹ́ ẹ̀ sọ fọ èdè Ìjẹ̀bú, mímọ̀ fọ mo gbọ́ Ìjẹ̀bú, mímọ̀ fọ mo lè fọ Ìjẹ̀bú, mo wò fọ mo kàn sọ trash ni wẹ́dẹ̀ mọ̀ fọ láì tí fèdè Gẹ̀ẹ́sì sáàrin Ìjẹ̀bú. Ẹ lè dùn, ẹ lè lárinrin ẹ̀rẹ́ tèmi, mo ṣèbàrẹ̀ 1 million times tuálẹ̀ o. Mi kì í ṣọmọ ìta o, ọmọ Ìjẹ̀bú pọ́nbélé rèmi wà. Ẹ wò, welcome to l'Ìjẹ̀bú rèmi wà. Ìmẹ̀rúwò lílé bàbá rẹ̀ bí mi lọ́mọ. Ṣé wọ́n yìn gbàgbé fọ dédé comment wọn, dédé rẹ̀ fún mi ní dédé rẹ̀ tí mo orí mi kọ́ mu wo orí mi wú rẹ̀ mọ́ gàrí Ìjẹ̀bú náà kọ́ bá wà gàrí sómi, a máa wú, a máa wú, a máa wú, a máa wú. Bẹ́ẹ̀ ni bí gàrí Ìjẹ̀bú ṣe rí yẹn, bí mo ṣe ń rí comment wọn, sórí mi ń wú, ṣó ń wú, ṣó ń wú, ṣó ń wúlé rẹ̀ ṣe. Galota, thank you very much for everything. Mo rí comment wọn o, mo rí wọn, ẹ ṣé gan-an, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Tèmítọ́pẹ́ ti tàjòdè o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Promise dédé wọn fọ èdè Ìjẹ̀bú rẹ̀ sọ fọ kí n máa mẹ́nu báyẹn, mo máa máa sọ dédé program mi tí mo bá máa sórí dédé social media mi pátápátá, èdè Ìjẹ̀bú ni mo fi máa máa fọ. Ẹ ọ̀rọ̀ rẹ̀ gàrí tá a sọ fọ kí sọ̀rọ̀ nípa iṣẹ́ àbí bá ṣe máa máa sọ̀rọ̀ kan lédè Ìjẹ̀bú lágbára Ọlọ́run Elédùà. Bí lọ́ọ̀la bá ṣe mọ́ báre kí lọ́ọ̀la mọ́ bẹ́ẹ̀ ni láyọ̀ àtàlàáfíà. Mo máa post fídíò ọ̀hún, mo máa máa sọ èdè Ìjẹ̀bú dédé ẹ̀rọ ẹ̀ sọ fọ́ kí kọ́ wọn lédè Ìjẹ̀bú pátápátá, bá a ṣe ké ènìyàn, bá a ṣe múra pọ̀ pẹ̀lú ènìyàn lédè Ìjẹ̀bú, dédé rẹ̀ pátápátá ni mo máa fọ́ sí wẹ́wẹ́ fún wọn. Ẹ trust me. Ẹ dẹ̀ má gbàgbé fọ like, kẹ máa comment, kẹ máa share, kẹ máa turn notification bell ẹ wà lábẹ́ fídíò mo bá ń post. Ẹ má gbàgbé láti máa ṣe yẹn, kẹ máa subscribe o, kẹ turn bell yẹn o. Tẹ bá ti turn bell yẹn, lẹ máa máa rí àwọn fídíò mi tí mo máa máa post. Agogo gbogbo ẹ wà lábẹ́ fídíò mo bá ń post yẹn, ìyẹn gangan ni wọ́n pè ní notification bell àbí nǹkan kan. Kẹ bá mi máa kẹ máa ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé fọ Tèmítọ́pẹ́ Ìwàdè lèmi jẹ́ o, ọmọ wọn ní Àkìlẹ̀ Ìjẹ̀bú Ilé, ìmẹ̀wò líle bàbá rẹ̀ bí mi lọ́mọ. Welcome to wọn máa ń pè. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, ire la máa fi pàdé lówùúrọ̀ ọ̀la lágbára Èdùmàrè.